Everyone would stop surprising me when my hubby does the dishes and prepare the kids for school before I wake. Aww. When my son arranges the house. Aww. And when my daughter makes me a cup of tea with Three Crowns milk.
Mom, we've got you now and always with the low cholesterol goodness your heart needs to keep the rhythm of the family going. Three Crowns Milk. Healthy moms, happy families.
Ẹ kúlé o, a kí yín o.
Ẹ kú ilé gidi gan ni. Fún gbogbo àwọn tó ń gbọ́ wa lórí ọ̀rọ̀ obìnrin lónìí, a kí yín pé ẹ kú ilé o.
Ẹ kú ilé o.
Ṣàlàáfíà ni àdẹ̀kú àṣekù ọdún.
Yes o, àbí yes o.
Wọ́n ní tí jẹran.
Ah, mi ì ṣe ní jẹran.
Mo trust ẹ.
Báwo ni ìwà mi? How bad can I be tó kò ní sẹ́ni tó máa fún mi lẹ́ran dídín?
Báwo ni ìwà òye ní ìwọ kọ́kọ́? Ah, ó pẹ́ kẹran tèmi tó dé, mo ti bẹ̀rẹ̀ sí máa sọ pé ṣé ìwà mi ò wá dá ládùúgbò nítorí Ọlọ́run.
Ah, kí ló dé? Kí ló dé, Fọlákẹ́? Bó ṣe nice tó. Bó ṣe nice.
Ṣé orí títí dé ní títí dé ní èèyàn kan sì pè mí pé wo mo bẹ park, ah, mo ní ẹ ṣe.
Ah, oh Lord. Mi ṣe expect kó tẹ, ah, èèyàn kan ṣì, ah, in fact, ọdún ò tí ì tán.
Èèyàn dáadáa ni.
May we always be celebrating forever and ever and ever. Welcome to another wonderful edition of Women Matters, because when it matters to women,
It matters to all.
Ọ̀rọ̀ obìnrin.
Ọ̀rọ̀ gbogbo wa ni.
Orúkọ tèmi ni Ronke Giwa Ọ̀nàfùwà.
Orúkọ tèmi ni Fọlákẹ́mi Mighty.
All right, wherever you're listening to us from, we say Ẹ kúulé o. How do you say Ẹ kúulé in English? English, that's why nothing can beat our language. How do you say Ẹ kúulé in English? The way that Ẹ kú, Ẹ kú, Ẹ kú, Ẹ kú. Oh, but we're so glad to be back here this week. Thank you for all of your messages. Thank you for all of your calls that we could not even take last week. Thank you for the comments on our social media platform.
And your mails.
We thank you. Oh,
Ah, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o.
Thank you for trusting us with your stories.
Bẹ́ẹ̀ni, nítorí pé ẹlòmíà ní wo mi ń sọ fún wọn jàre.
Mi sọ fún kí ló máa ṣe sí.
Oríṣiríṣi Gẹ́gẹ́ báyìí máa ṣe gẹ́gẹ́dẹ́ àgbè náà ni.
Ah. Oh.
Nítorí oríṣiríṣi àwọn stories tá à ń gbọ́ lórí ọ̀rọ̀ obìnrin, ìgbà mi wà wò pé
Wo ti last time yẹn, ti lady 36 tó sọ pé òun ti ń consider married man.
A máa ráwọn èèyàn tí wọ́n yọjú.
Àwọn family members, family members.
Èèyàn ní Ara àwọn èèyàn tó yọjú tó sọ wípé bóyá kẹ́ bá mi sọ fún àǹtí yẹn o, èmi ò mind o, èmi wá ìyàwó o tó jẹ́rú èjì yẹn o.
You people, you are too much. Ha, àwọn fẹ́ fẹ́ àǹtí. Ha. Ah. Wá ìyàwó.
Ṣùgbọ́n lórí ètò yìí kò ń ṣe wọ́kọ̀wọ́kọ̀ wáyàwáyà ní ká níyẹn ni kí ara máa matchmake kò yẹ yín.
Ah, wo. Hey. Ah, wo.
Ṣùgbọ́n àdúrà wà ní pé fún gbogbo àwọn tó ń wọkọ̀ àtàwọn tó ń wáyà, Ọlọ́run á jẹ́ kí wọ́n pàdé ara wọn.
Amen, amen.
Ó ṣe kókó, ó ṣe
And that's why you must be our family members, not just by listening, but go on our social media. You don't know, maybe you will find that sister on our social media.
Bẹ́ẹ̀ni.
So follow us on oro.obìnrin on Facebook, on Oro Obìnrin on Instagram.
Bẹ́ẹ̀ni.
And of course, just be a part of the family on social media. You never know, you just see her comment or she will see his comment, and something will happen.
Comment or something.
Ẹ ṣàpè wá sí wedding, àwọn ọlọ́mọ MC wedding yẹn ṣá.
Wọ́kọ̀wọ́kọ̀ akọ̀rì àríwáyàwáyà
We met, but máa ṣe toast. We met on one radio show called Ọ̀rọ̀ Obìnrin. On so we fell in love.
Ọ̀rọ̀ ayọ̀, ọ̀rọ̀ ìdùnnú kò ní kúrò lọ́rọ̀ wa lágbára Elédùà.
Who knows?
Lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sórí ọ̀rọ̀ obìnrin.
Thank you.
Women Matters.
Sponsored by That's right.
Three Crowns.
So a dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń sponsor wa, àwọn tó tì wá lẹ́yìn.
Àwọn onídùúró wa. Fún ìdí èyí, ẹ jẹ́ ká sáré lọ gbọ́ ọ̀rọ̀ látọ̀dọ̀ àwọn àǹbọ̀ ẹgbẹ́ basket yìí àlòjù ọjà.
My family don finish me with surprise this period oh. Junior, your shoe.
I don polish am, Mama.
Ella, the plate dem nko?
I don wash dem, Mama.
Even my husband dey dodge go ready the children for school before I wake.
E shock am. Na so, Mama, we stand gidigba with you. We dey here to give you all the support and low cholesterol goodness wey your heart need to tanda gbim. Because when your body dey alright, we too go dey jolly.
Mama, I don arrange one cup of tea with Three Crowns milk for you.
Three Crowns Milk. Healthy moms, happy families.
These days, na so so oh.
Ẹ ṣe tẹ̀ dúró dè wá lórí ọ̀rọ̀ obìnrin fún gbogbo àwọn èèyàn pátápátá tó yẹ pé wọ́n fi ìwé ránṣẹ́ sí wa, tó fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa. A kí yín, a kí yín lónìí.
Yes, o. Ẹ ṣé gan. In fact, story èní yóò serious.
Bẹ́ẹ̀ni, nítorí pé ẹ mú story yẹn wá, ìtorí ẹ̀ la ṣe fẹ́ kà. Ẹ má gbàgbé o wípé ẹ lè fi story tiyín náà ránṣẹ́ sí wa lórí text message 07042420669.
So
Ẹ lè send DMs wa náà lórí Instagram wa tàbí orí Facebook, ọ̀rọ̀ dot obìnrin tàbí ọ̀rọ̀ obìnrin lórí Facebook.
Exactly. In other words, we want you to tell us your story as well. We try our best to answer all of your questions and bring all of your stories here so that our family members can also contribute. For example, the story we're treating today is a real life story, and you can send yours to 0702 424 20669. Ṣé mo pè é dáadáa ṣá?
Bẹ́ẹ̀ni.
00 0704 242 0669. Ibo kébi tẹ́ bá ti ń gbọ́ wa, ẹ pè wá, ẹ jẹ́ ká mọ bí tẹ́ ti ń gbọ́ wa.
Ṣé ẹ dẹ̀ ti mọ̀? Bẹ́ẹ̀ni. Ẹ mọ̀ pé ẹ ń gbọ́ wa ní Kwara State, ẹ gbọ́ wa lọ́ṣun State, ẹ gbọ́ wa ní Ọ̀yọ́ State, ẹ gbọ́ wa ní Èkìtì State, ẹ gbọ́ wa ní Ogun State.
Yes, o díẹ̀ díẹ̀ náà and take over.
Ọ̀rọ̀ obìnrin ti tàn kálé, ó ti tàn ká oko.
Exactly. So wherever you are listening to us from, tell us your name, where you are listening to us, and what station you are listening, what radio station you are listening to us from. A máa ń gbọ́ yín náà tẹ máa ń sọ, ah, mo ń gbọ́ yín lẹ́kìtì. Àwọn ọ̀rẹ́ mi náà máa ń sọ, but we thank you, we appreciate you so much. All right, let's quickly go to the email we received from one of our family members. A dẹ̀ fẹ́ kẹ́ dá sí náà torí ẹ̀ la ṣe gbé wá síbí báyìí. Ó ní, "Dear FK and Ronnie, I listen to the show from Ìlọrin." Ah, kí ló ń ṣe ń kí wọn ní Ìlọrin?
Akínyìn nílọrin.
Okay. And I need advice. My husband and I have a good marriage and two young sons. Everything seems to be good. Now, last month, I found results to a DNA test he did on the children. Kí ló ń pè DNA test?
Ẹ àyẹ̀wò ta ló lọ́mọ.
Ẹ̀hẹ́n, àyẹ̀wò ta ló lọ́mọ.
Yeah.
Found a DNA test he did on the children in his wardrobe. I've never cheated on him, and the results prove that both of them are his. I feel betrayed and I don't know how to go about it. Please help me. I can't keep this to myself any longer.
Ok, ẹ jẹ́ n sáré sọ. Ó ní pé FK àti Ronnie, mo ń gbọ́ ètò yìí láti Ìlọrin. Mo fẹ́ kẹ́ gbà mí níyànjú. Ọkọ mi àti èmi a ní ìgbéyàwó aláyọ̀, a sì Ọlọ́run sì fi ọmọ méjì tẹ́ wa lọ́rẹ. Gbogbo nǹkan dàbí ẹni pé ó ń lọ ní déédéé. Ní oṣù tó lọ, mo rí àyẹ̀wò ta ló lọ́mọ tí ó ṣe ní inú wardrobe rẹ̀. Èmi ò tíì ṣe àṣemáṣe pẹ̀lú ọkọ mi rí. Àyẹ̀wò, èsì àyẹ̀wò yìí sì sọ wípé lóòótọ́ òun ló ní àwọn ọmọ méjèèjì tí mo bí fún. Inú mi ò dùn, mi ò mọ ohun tí màá ṣe sí ẹ. Jọ̀ọ́, mi lè mú mọ́ra mọ́. Kí ni kí n ṣe?
Okay, so a fẹ́ kẹ́ ẹ pè wá, tó bá jẹ́ ẹ̀yin lobìnrin yẹn, kí lẹ máa ṣe? And then also a fẹ́ béèrè, tó bá jẹ́ ọkùnrin ní tẹ́ bí ẹ suspect pé ìyàwó
Bóyá ẹ̀rọ pé bóyá ó ń ṣàṣemáṣe, ṣé ẹ máa sọ pé fẹ́ lọ wo ta ló lọ́mọ?
If you suspected your wife of cheating, would you secretly go and do a DNA on your children, or would you ask her and just say, "Look, I need you to confirm if these children are mine"?
Ṣé mo pé ọ̀rọ̀ àyẹ̀wò ta ló lọ́mọ yìí, ó pọ̀ oríṣiríṣi. Ìkíní, ìkejì, àwọn èèyàn ń ṣe gidi gan ni. Ó wá ń dàbí ẹni wípé ṣé kò wá sí ìfọkàntán nígbéyàwó mọ́ ni? Ṣé mo ń bo àwọn baba aláìgbáyé, mi ò rò pé wọ́n ń ṣe o. Èmi ò rò bẹ́ẹ̀.
Why do you think he would have gone secretly? Why didn't he just ask her if he suspected that there was something?
Bóyá kò rí pé ó ń ṣe kébékébé pẹ̀lú òun, wà rò pé tó bá ti pé oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ lọ́dún.
Òbí èèyàn kan Ọ̀rọ̀ gbogbo wa ni o.
Ọ̀rọ̀ obìnrin. Ó lágbára, ó skẹ́ǹkì.
Okay, so a fẹ́ kẹ́ ẹ pè wá.
Ẹ lè pè wá sórí 074 242 0669, 0704 242 2069 ní nọ́mbà tẹ́ lè pè wá sí.
Call us on that number and tell us what you think. If you were a man and you suspected your wife of cheating, would you secretly do a DNA like this man did? And if you are a woman, how would you feel if your husband did this? Okay, Mr. Neil láti Ìbàdàn ló pè wá yìí. Ẹ káàárọ̀ o. Thank you so much for calling us. Ẹ̀hẹ́n, ẹ ti gbọ́ ọ̀rọ̀ yìí tí ọkùnrin yìí ó lọ
ṣe àyẹ̀wò ta ló lọ́mọ.
Ẹ̀hẹ́n, lẹ́yìn ìyàwó wọn. Kí lẹ feel lórí ọ̀rọ̀ yìí?
Ṣé ẹ̀yin lè ṣe é? Tẹ́ bá rí pé ìyàwó yín, bóyá ẹ rò pé ìyàwó yín ṣe ségesège pẹ̀lú.
Ṣẹ́yìn lè ṣe
Ah, mo lè ṣe o.
Ah.
Mo lè ṣe o.
Kí lẹ rò pé ìyàwó yín ṣe máa feel? That's not so cool.
Tẹ bá find out pé òkè àwọn ọmọ yẹn ti yín ni, kò ṣe nǹkan kan tí ò yẹ kó ṣe, kí ló ṣe máa feel?
Tẹ́ ẹ ṣe tẹ̀lé pọ́ ọmọ yín méjèèjì, ṣé ẹ máa jẹ́wọ́ fún pé ẹ ṣe ni àbẹ́kan máa mú mọ́ra bẹ́ẹ̀ ẹ ṣe ní fẹ́?
Ah, Ìsonú ẹ̀kú nìyẹn.
Ló ń jẹ èso inú ẹ̀.
Ṣùgbọ́n àmúmọ́ra nìyẹn, àmúmọ́ra nìyẹn. Tó bá sónú ẹ̀kú ò ní sọ́sítà torí kò ṣe.
Eh, but why would he secretly? Why would he do it secretly? Why don't you just confront her and say, "Hello, I suspect"? Why would he do it secretly?
Yeah, actually, you know what? The reason why I have to do it secretly is that I don't know what could happen after it. That is one. I don't know what could happen after it, and I wouldn't want her to know that I'm going to do that.
Màá ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Ẹ kí ló dé, Mr. Niyi, kí ló tẹ̀yìn òun ònù ẹ̀ pẹ̀lú full chest yín? Tẹ̀yìn bá mọ̀ wípé ẹ ń fura sí, tẹ́ ẹ fẹ́ kó wá mọ̀.
Láti sọ pé wo.
Ṣé mọ̀ wípé Téèyàn bá fura síyàn, téèyàn bá fura síyàn, kò tí ì fìdí múlẹ̀ tán.
Suspect
Ṣe ti get? Kò tí ì fìdí múlẹ̀ tán. So bí nǹkan bá dẹ̀ rí báyẹn, màá wò ó wípé ọ̀nà wo mo lè gbà, ọ̀dà jẹ́ kí n dọ́gbọ́n ṣe kinní láti fi rí àrídájú. Kódà even tí mo bá rí àrídájú gan-an wípé ókè o, kinní yìí ò ń ṣe tèmi, àbáwọn ọmọ yìí ò ń ṣe tèmi, orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́, torí èèyàn ó kàn parẹ́ dànù tó bá lóun ṣẹ̀yẹ̀ tó ń tẹsẹ̀ bọ̀ nǹkan míì tí ò yẹ kó máa tẹsẹ̀ bọ̀ lẹ́yìn kéèyàn ó dẹ̀ rọra gbà fọlọ́run.
Ah, okay. Ẹ ṣé o, Mr. Niyi. Thank you so much.
Ìpè kan jámọ́ pè ní báyìí.
Thank you so much. Ah, in fact.
zero seven zero four two four two 0669 òní nọ́mbà tẹ̀lé pè wá sí.
Ẹ ṣé gan.
Ah, obìnrin wáyé dáadáa láì gbọ́dọ̀ sọ kejì. Ó wá ayé ayé dáadáa láì gbọ́dọ̀ sọ kejì.
Ah, àbí wọn ní obìnrin nìkan náà ló lè mọ ọmọ tà tó lọ́mọ.
Bẹ́ẹ̀ ni.
So I can imagine how men can feel somewhat suspicious if they had something.
Tán bá rí pé,
All right, so ẹ call wa náà, tẹ́ bá ń gbọ́ wa àbí tẹ́ bá ń wò wá. You can call us if you're watching us on social media. Call us on 070 242 0669. Okay, Mrs. Badmus láti Ìbàdàn ló dẹ̀ ń pè wá báyìí. Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ máa.
Ẹ káàárọ̀ mà, ẹ ṣé gan. Thank you so much for calling us. So ọ̀rọ̀ tá a gbé sílẹ̀ yìí, a fẹ́ kẹ́ dá sí. So this lady, ọkọ ẹ̀ lọ ṣe DNA test lẹ́yìn ẹ̀. Ó wá rí kinní yẹn, ṣé receipt ló ń pàdé, kí ló ń pè é?
Ó wá rí èsì àyẹ̀wò yẹn wípé lóòótọ́ òun lòun ní àwọn ọmọ, wípé ọkọ ló ní ọmọ.
nínú wardrobe.
Ọmọbìnrin yẹn rí èsì àyẹ̀wò ta ló lọ́mọ nínú kọ́bọ̀ ẹ̀yìn náà rẹ́rìn.
Ṣó yẹ kó bínú? Ṣó yẹ kó bínú àbí ṣé
Ṣó yẹ kó bínú? Ṣé yẹ kó dojú kọ Kó confront ẹ̀ báwọn olóyìnbó ṣe ń sọ, àbí kó kàn dákẹ́ ni?
Kó dàrú?
Ṣẹ́rí, ẹ ṣe gan ni. Ṣẹ́rí, kò sẹ́ni tó máa ṣe tí ò ní fẹ́ bínú. Kò sí ẹni tó máa rírú ẹ̀ o tí ò ní fẹ́ bínú because lójú títí tèmi o, ọkọ ẹ̀ ti betray trust tó ní nínú ẹ̀ nìyẹn láti máa doubt àwọn ọmọ tó bí fún un.
Pọ̀ díẹ̀.
Tọ́rọ̀ bá wá rí bó ṣe rí yìí, sùúrù náà ló máa ṣe rè torí tí lè padà dàrú ló kó àwọn ẹ̀ lọ. Sọ fún mi báyìí tó ṣe, ọkọ ẹ̀ á dé apologize pé má bínú ìyàwó mi.
Wọ́n á dẹ̀ máa béèrè ìfẹ́ wọn lọ bẹ́ẹ̀.
Ṣẹ̀mí kí n bí ẹ́, òun ni Yorùbá pè ní oògùn ọ̀rẹ́.
But ṣé kò but doesn't that mean that she always feel like he can't trust me?
Eh, now.
You always feel at the back of your mind that, ah, this man doesn't trust me.
Of course, of course. So,
Ẹ ṣé gan, thank you so much for calling in. Thank you for contributing. Have a wonderful day. Thank you and God.
Ẹ wo, ó kì í síbẹ̀, à ń bọ̀, à ń lójú ọjà.
Ọ̀gá o.
Nowadays, I find myself saying, "Oh, a whole lot," because everyone would stop surprising me when my hubby does the dishes and prepare the kids for school before I wake. Aww, when my son arranges the house. Aww, and my daughter makes me a cup of tea with Three Crowns milk.
Mom, we've got you now and always with the low cholesterol goodness your heart needs to keep the rhythm of the family going. Three Crowns Milk. Healthy moms, happy families.
Welcome back to Women Matters on your favorite radio station in your wonderful city, wherever city you're listening to us from. We're so glad to be here. I'm Ronke Giwa Onafuwa.
I am Fọlákẹ́mi Mighty.
Hey.
Ronke. Ṣé mo pé àǹtí tó ń pè wá tán sí yẹn, Akin, ṣé mo wọ́n ní pé wọ́n á dáríjì bẹ́ẹ̀.
Ẹ ṣé o.
Àyà mi ó le. Ó le, kò ń ṣe nǹkan mi lè gbé kúrò ó le, ó le jàre.
Kí ló dé tó ṣe le fún ẹ tó yẹn, Fọlákẹ́? Kí ló dé? Ṣe bó ṣáà ti wà vindicated, kí ni problem ẹ, Fọlákẹ́mi?
Àwọn ọkùnrin wa, mo kí yín o, mi ò fojú kékeré, mi ò fojú tẹ́ńbẹ́lú yín o, ṣùgbọ́n my own point is èmi ò lè suspect ẹ débi pé màá wá títorí ẹ̀, well, Ah, ó pọ̀.
Àbí? DNA lọ́hùn lọ́hùn.
Ah, OPP ni ó pọ̀ because mi lè èmi ó mi pé o tí máa fún ẹ lóúnjẹ gan má jẹ náà tó bá ti fi
But imagine if this man had now found out that it was not. Hey, see, it's easy to ask a woman to forgive and move on. But imagine if that man had found out that those children or one was not. Hey, heaven came down.
Ilẹ̀ ó á ti sòkè dilẹ̀ náà.
Exactly.
Á ti sòkè délẹ̀ náà.
Ṣáwọn men man wọ́n máa ń forgive the way tó ṣe máa ń ask kí women forgive.
Ọjọ́ náà má jẹ́ kára mi gbóná ju àwọn kan tó ṣe láyé Ó tó kéèyàn sọ pé òun fẹ́ lọ wo ta ló lọ́mọ.
Àbí ìwọ náà calm down. Ex ó tó ní iṣẹ́.
Ah, ah.
Nígbà tá a gbọ́ agbọ́tọ̀ ọmọkùnrin kan tí ò pẹ́ náà tán lówó pé ta ló lọ́mọ àbí nǹkan kan kan tó sún wọn débẹ̀.
Really? Ó wá rí
Ọmọ ẹyọ kan rí pé kì í ṣètò bọ̀bọ̀ yẹn slum ó dẹ̀ bá lọ náà.
Yéèpà, láàrin mélòó? Yéèpà.
Ó slum, ó bá lọ. Èmi rò pé ojú kan làdá ní. Ẹ má jẹ́ ń di marriage counselor. Ó ti ń ká mi lára sí
But in this situation, Fọlákẹ́mi, kò yẹ kó ká like God has vindicated you. Kí wá ní problem wà dẹ̀ relax.
Vindicated, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún vindication yẹn, ṣùgbọ́n ah, ah, ó máa dùn ó kẹ́ máa dùn yàn.
Still, still the fact that ó máa dùn
That means you don't trust me. Àdẹ̀jọ́ ń sùn, àjọ ń jí, àjọ ń wọṣọ kan náà, ó ń ṣe my dear nwa kò dáa.
And so should she confront him or should she just pretend like she didn't see that? Ah, nǹkan tá a máa béèrè lọ́wọ́ yẹn.
A máa béèrè lọ́wọ́ àwọn tiwa.
Should she confront? Ah, èmi máa confront ẹ o. Hey, in fact.
Ẹ bá lè ṣe darapọ̀ mọ́ wa, ọ̀rọ̀ obìnrin ló le lára mi.
Ah, ó pẹ̀lẹ́ Fọlákẹ́mi, calm down, calm down. Ṣùgbọ́n calm down.
Ó le lára mi
Thank you very much to our sponsors for sponsoring this program. Thank you very much.
Three Crowns, èèyàn dáadáa.
Yes, a dúpẹ́ lọ́wọ́ yín. Thank you so much. And we hope that if you are listening to us from home and abroad, I mean, we just finished the Salah holiday, but it's never too late to package something, package a hamper, put milk in it, give it to your elderly ones. I'm okay, so many people have migrated these days and they have elderly one in Ibadan. It's always a good time to send something to them.
Ẹ tẹ́ bá ní wọn nìbàdàn, tẹ́ ní wọn lọ́yọ̀ọ́, tẹ́ ní wọn lẹ́kìtì, Kwara, kò síbi tẹ́ ẹ ti lè rí Three Crowns rà. Kò síbi tẹ́ yọ Three Crowns ojú ní kò ń ṣàmọ̀ fọlọ́kọ. Ẹ jọ̀ọ́, ẹ rí pé ẹ tọ́jú ara yín, ẹ tọ́jú àwọn èèyàn tó wà around yín.
For those who are just joining us, let's read the story once again. It's the story of a woman in Ilorin. She sent us this message and she says she's in Ilorin and she needs advice. She says, "My husband and I have a good marriage and two young sons. Everything seems to be good. Last month, I found results to a DNA test he did on the children in his wardrobe. I have never cheated on him, and the results prove that both of them are his. I feel betrayed, as she should, of course, and I don't know how to go about it." So that's the case we have brought to you on our Dear FK and Ronnie edition of Ọ̀rọ̀ Obìnrin today. So to share.
Rónkẹ́, nǹkan tí mo fẹ́ sọ ni pé ká ní pé ẹ̀gbọ́n ẹ̀ ọkùnrin òun ló ṣẹlẹ̀ sí, kí ni kíkan kúkàn wá fi hàn pé Arónkẹ́, mo máa ṣe nǹkan báyìí báyìí báyìí, kí ni nǹkan tí wọ́n máa sọ fún
I will be very cross with him. Particularly, why are you going behind her to do all those kind of things? If you are suspicious, sit her down and Yes, sit her down and tell her pé, ah, mo ń suspect pé irú nǹkan báyìí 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 báyìí.
Ẹ ṣe kó wá sọ fún yín.
And if she too, she knows that her hands are clean, she'll tell you what's it. I mean, DNA, if you can afford it, Do yes.
Jẹ́ ká jọ lọ.
In fact, they're saying now that, look, every couple, in fact, DNA should be part of whatever your. It should not be a good yes.
Ah, ìyá mi, ah, nǹkan máa ṣẹlẹ̀ o. Ṣé o bá nǹkan sọ wípé ọmọ àkọ́kọ́ tí obìnrin bá bí, wọ́n ní ó yẹ kéèyàn suspect ẹ̀. Wọ́n ní pàápàá tó bá yẹ pé obìnrin yẹn ó ti léèyàn bíi méjì kan tó bá ṣe wọlé wọ̀de tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó wá fẹ́ kan, bóyá oyún A ti dúró lára ẹ̀, bóyá bí ọ̀sẹ̀ 2 mẹ́ta kó tó fẹ́.
Kí ló dé? Ìyẹn Oríṣiríṣi ilé ló máa máa dàrú. Ṣàṣe rí 50% divorce rate, eléyìí 99%.
Bọ̀ ṣó mọ̀ pé àwọn kan wà tó máa sọ fún ẹ wípé táwọn bá rí wípé ọmọ tí ó wà nílé àwọn kì í ṣe tàwọn, wọn láwọn ò ní lé àwọn ọmọ yẹn lọ. You understand? Wọn láwọn ò ní lé àwọn ọmọ yẹn lọ. Wọ́n Ọkùnrin.
Àwọn ọkùnrin ló sọ bẹ́ẹ̀ àbóbìnrin?
Wọ́n láwọn ò ní lé lọ, wọ́n ní because àwọn ọmọ yẹn, kí làwọn fẹ́ kó di tiwọn. Ẹ wo, à ń bọ̀, ẹ jẹ́ àdójú ọjà, ó wọ́n tì lọ́wọ́.
Àwọn ẹbí mi yìí ṣá, wọ́n ti wá gbádùn kí wọ́n máa yà mí lẹ́nu lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Kúnlé, bàtẹ́ ń kọ́.
Mo ti kun ní polish, màámi.
Àǹjọ́lá, aṣọ ti fa bọ́.
Mo ti fọ gbogbo ẹ̀, màámi.
Ọkọ mi pàápàá àti yọ́kẹ́lẹ́ lọ múra léèwé fún àwọn ọmọ kí n tó jí.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin màmá, a wà fún yín, a wà láti fún yín ní gbogbo àtìlẹ́yìn àti dídára ìwọ̀nba ọ̀rá tí ọkàn nílò. Torí wípé wíwà lálàáfíà yín ni ìdùnnú wa.
Màámi, mo ti bá yín pọn mílìkì Three Crowns ife kan.
Ó ṣí ọmọ mi.
Three Crowns Milk. Healthy moms, happy families.
Sense on the beat.
Ọ̀rọ̀ obìnrin o.
Ọ̀rọ̀ Gbogbo wa ni.
Okay, oh, I replay phone one buzz. No, our phone lines are buzzing. People want to obviously contribute. This is a very touchy issue. When it comes to woman and husband and wife, no, it's always a touchy issue. I need Mr. Tayo láti Ìbàdàn lórí phone. Hello, Mr. Tayo. Ẹ káàárọ̀ o.
Ẹ kú ètò.
Ẹ ṣé gan o, thank you so much. So a fẹ́ béèrè lọ́wọ́ yín as ọkùnrin, tẹ́ bá suspect pé bóyá ìyàwó yín ní nǹkan kan, ẹ dẹ̀ ń wá ọmọ yẹn pé, "Ah, ẹ wá o, imú ọmọ yìí náà kò dẹ̀ jọ mú mi lóòótọ́."
Ìgbà yẹn ló máa máa rí.
Ìgbà yẹn lè máa rí nǹkan tí ó sì ń bẹ̀. Ṣe máa lọ ṣe DNA behind, àbí ṣe máa ṣe bí màní ṣe ṣe, àbí ẹ máa just confront the woman? Kí lẹ feel?
Ẹ kò sérè inú pé kéèyàn bá yẹn jà. Ẹni tí yẹn fẹ́ ṣèwádìí lórí ẹ̀, tí yẹn bá ti fú lára, ní tí yẹn fẹ́ ṣe ó lè má bọ́ sí bó ṣe tọ́. Ìyẹn ni pé èèyàn ó dọ́gbọ́n ṣe náà ni láti ọkọ mọ àṣírí yẹn.
Ẹ dákun, ẹ
Àṣírí yẹn bá ti wá wà lọ́wọ́ èèyàn, èèyàn wá lè gbé ìgbésẹ̀ tí yẹn fẹ́ gbé.
Ẹ wá lè confront. Sí lẹ feel pé Woman yẹn máa feel náà?
lọ́kàn yẹn.
Kí ni woman yẹn máa ṣe feel náà tó find out irú nǹkan bẹ́ẹ̀ yẹn pé ọkọ òun ṣe bẹ́ẹ̀?
Ẹ kò sí bó ṣe lè feel náà, nítorí pé ó ní bọ́kọ ṣe feel kó tó di pé òun gbèrú gbèsè yẹn. Ó túmọ̀ sí pé kò sí ìfọkàntán láàrin àwọn méjèèjì lásìkò yẹn.
Exactly, no trust.
Nǹkan kan gbọ́dọ̀ ti ṣẹlẹ̀.
Ọkọ ò fọkàntán ìyàwó, ìyàwó náà sì mọ̀ ìgbà táṣì yẹn bá tún gbé ọ lọ sílé lẹ́yìn, á jẹ́ pé ọkọ ò fọkàntán òun tó wà ńbẹ̀ náà nìyẹn.
Trust. Ọ̀rọ̀ ńlá ni, òótọ́ ni trust.
Ṣùgbọ́n ọ̀rọ̀ kan tó wà nípa DNA tí èmi fẹ́ kẹ́ ká wò ó ní wípé ká pé èèyàn, ìyàwó tí èèyàn fẹ́, ó bímọ fún èèyàn, gbogbo àwọn tó wá bí èèyàn wá jẹ́ ọmọ tó ti dàgbà. Ilé iṣẹ́ yẹn lèyẹn lọmọ yẹn, àwọn ọmọ yẹn ló dẹ̀ tọ́jú ẹ̀ láti eke tán fi dàgbà, tán mọ́ èèyàn gẹ́gẹ́ bí bàbá èèyàn. Tí èèyàn bá bínú àbí díjú gan, èèyàn gan lè pàdánù orí látàdá àwọn ọmọ yẹn. Bí àwọn ọmọ yẹn gan tán bá mọ̀ pé ìyá wọn ló ṣàṣìṣe, wọ́n lè sọ pé irọ́, ẹni táwọn mọ̀ ní bàbá ni òun sì ni bàbá wọn. Ó pín sọ́nà méjì, ó sì gbọ́gbọ́n.
Ó dáa, ẹ jọ̀ọ́ kẹ́ ẹ tó lọ, irú obìnrin tí ó rí èsì àyẹ̀wò pé ọkọ lọ ṣe ta ló lọ́mọ yẹn, kí ni advice tí ẹ̀yin máa fún?
Máa fún.
Ìmọ̀ràn tèmi ojú pé ó yẹ kó pọkọ rẹ̀ jókòó ni, kó sì bi léèrè ọ̀rọ̀ pé baálé mi, kí ló dé tẹ́ ẹ gbérù gbèsè báyìí lẹ́yìn mi? Ó túmọ̀ sí pé ẹ fọkàn tán mi látijọ́ ẹ̀.
Nítorí
Ọkọ rẹ̀ náà sì sọ, ọkọ rẹ̀ náà wà lè sọ ohun tó wà ní ọkàn rẹ̀ síta.
Torí ó ṣeé ṣe kó jẹ́ pé bóyá ó ní ìrìn kan tó ń rìn ni.
Ẹ ṣé o, Mr. Tayo. Thank you so much.
Ẹ ṣeun.
Such wisdom. Thank you very much. Have a wonderful day.
Ṣé mọ̀, ó ṣeé ṣe kó jẹ́ pé ó ní ìrìn kan tó ń rìn, àbí bóyá ẹnìkan tó ń súnmọ́, àbí nǹkan kan tó ń ṣe tó fi ń rò pé kébékébé tó ọmọbìnrin yìí ṣe báyìí, àbẹ́mi mo lọ́mọ, àbẹ́mi kan mo lọ́mọ.
In fact, wisdom yẹn,
Ó dẹ̀ ṣeé ṣe kó ọmọ kan lọ dúdú bá kan tí ò dúdú family àwọn bọ̀dá yẹn.
Yes, àkókò lọ pupa, àwọn ọmọ pé àwọn méjì dúdú.
Ó lè má rí nǹkan kan kó kàn rò pé ṣáwọn ọmọ ìtẹ̀mí ní ṣá. Ẹ pé tí àwọn ọkùnrin tó máa lórí tébù tá à ń wí yìí, tó bá bẹ̀rẹ̀ sí ní da kínní ìsọfún, oríṣiríṣi ọ̀rọ̀ ló máa ń jáde.
It's true. Absolutely. And I think trust is so important in a relationship, in a marriage.
You know?
And the fact that the man started off with his own secrecy based on his lack of trust, you should not continue that way and then pretend you didn't see it. You must both sit down and start to rebuild that trust. Wherever the trust was broken from, it was broken from somewhere. You have to rebuild it, or else that's a fake marriage if you continue with each other that way. Òun pretend pé ò ní rí, ìwọ náà pretend pé ò rí, ẹ wá ń ṣe.
Ìtanra ẹni jẹ ní pátápátá.
Kò dáa rárá rárá.
Ọ̀rọ̀ obìnrin, ọ̀rọ̀ gbogbo wa pátápátá ní. Ṣé mọ̀ tí ọ̀rọ̀ bá ṣe bí ọ̀rọ̀ láàrin tọkọtìyàwó, communication is key. Èmi rò ó yẹ kẹ́ ẹ pera yín ní kẹ́ ẹ sọ pé wá ń bí. Ah, ah. Ó lè ẹlòmíì gan wá lọ fi ṣe joke tí ò dá lára àbúrò, ọmọ yìí ṣe wá jọ kò kàn jọ kankan family ṣùgbọ́n àwọn ọkùnrin kan, àwọn family kan ti máa ń jà yìí lórí ọmọ igan ò jọ kankan family ìyàwó ẹni ẹ kò jọyọ kankan, yóò jọ bàbá yín lóko ní kíní kan. Obìnrin mi àkànṣọ ni pé ẹ ò rí mú ẹ ní orí pé mu bàbá ẹ ní àwọn family bàbá ẹ. So tí ọ̀rọ̀ bá wà bẹ́yìn, èmi rò pé yẹ kí tọkọtìyàwó kọ́ pera wọn kan jọ sọ. It's not like pé wàá lọ máa ṣe lọ ṣe test lẹ́yìn mi yẹn.
Exactly. It shouldn't be a big deal.
Me ní like ẹ o.
If you have some issues, let's both sit down and decide. And if you tell me, "Ah, this friend don't look like me," yes, I know it will hurt the woman, especially if she knows that she hasn't done anything. But look, if the guy is asking that, let's do a DNA just for my mind to be at rest. There's no point going on in a marriage where both our minds are not at rest. Let's do it. So the women too, maybe don't take it too personally, especially when you know that you have nothing to hide.
Ayé ti ayé ọ̀làjú ni, bóyá àwọn aráàlú òyìnbó, bóyá wọ́n ń ṣe ṣá, ó mọ̀ kó jọ wọ́n lójú bọ́ níbí yìí níbí yìí ó ṣe DNA, ah, máa kú sí ẹ lọ́rùn.
Wọ́n ṣe o. Yes o.
À ń padà bọ̀, ẹ jẹ́ ká tó jẹ ọjà.
My family has taken to surprising me these days. Junior, your shoes.
Polished, Mom.
Ella, the dishes.
All done, Mom.
Even my husband sneaks up before I do to prepare the kids for school.
Gotcha. That's right, Mom. We've got you.
We're here to give you all the support and low cholesterol goodness your heart needs because when you're healthy, we're happy.
Mom, I made you a cup of tea with Three Crowns milk.
Aww.
Three Crowns Milk. Healthy moms, happy families.
Àwọn ẹbí mi yìí ṣá, ó ti wá.
Sense on the beat.
Okay, oh, I need Buki from Abeokuta Wambiba. Hello, Buki from Abeokuta. How are you today?
I'm very well, thank you. How are
Thank you so much. I'm fine. We're fantastic. Thank you so much for being on Women Matter.
Thank you for listening.
So you've heard this woman's story. What are your thoughts?
I feel the man is just really, really rude. Like, why will you do that behind your wife's back? Is it that you don't trust her? I feel any man that will do that really has trust issues, and the woman should really pack her things and just give him a break.
Oh, give him a break.
Give him some time. Just a break. Oh,
Him some time.
Auntie, you take it easy.
I want to take it. I mean, no, truly, because I mean, you will feel offended because especially if you know you haven't done anything wrong, and then you go behind my back. You obviously can.
Yes, why will you do that? Why will you, like, are you trying to say that I sleep around?
Yes, but some people that have called earlier have said, she needs to move on.
Are you trying to say that?
God has vindicated her.
No. You don't just move on from something like that. That is when there's no trust in a relationship, then the relationship is more or less dead.
Wow, dead.
So I'm sorry, the man should not just get away with that. That is a big breach of trust.
Big goof. Thank you so much. Yes, it's true. Now somebody has to say because yes, I know the African culture always tells a woman to forgive and keep your home. So I like at least one person. Yes.
Ẹ ṣe tẹ́ pè wá
Thank you so much, Miss Buki from Abeokuta, for calling in. All right, bye. Thank you.
Ronke, mo rí reaction yìí lórí social media. Ẹni ní it's a pleasure to listen again. Àjẹkáyé Tómiládé, okay, thank you so much. Àjẹkáyé Tómiládé náà tún wá sọ pé okay, Awẹ́ sọ pé after the DNA, tell her and apologize.
That's what the man.
Nísìn, pé bó ṣe ti ṣe yẹn tán, wá bẹ̀bẹ̀ ẹ wípé wo nǹkan tí mo ṣe báyìí ní ìdáríjì mi.
Wàá dọ̀bálẹ̀ ni.
Ẹni sọ wípé I will not be angry o, it's only being careful. I have nothing to fear because my faithfulness and loyalty will pay off.
For itself. It's true. On the one hand, I have nothing to hide, but just the fact that you went behind me.
I mean, the fact that you thought in your mind I'd done something wrong and you couldn't call me to say, "Ah, mo feel pé bye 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 bye." Eh? Táwọn olówó, who are those advising such a? And you will find that most times it's somebody that will say.
Bóyá ká dẹ̀ sọ fún àǹtí tán send mail yẹn pé ẹ bínú, ṣùgbọ́n ẹ má bínú tán, you understand? Ẹ dáríjì wọ́n, ẹ̀rù ló bá wọ́n oríṣiríṣi, but ó ní kẹ́ bèrè náà pé kí nìkan tó rí lọ́bẹ̀ tó fi wà ru ọwọ́, because ah, why now? DNA long long yẹn jìnnà níbi ní this part of the world. Ẹ̀yin tèmi, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín, gbogbo ẹ̀yin tiwa tẹ́gbọ́ àti Three Crowns tó ń ṣe onígbọ̀wọ́ wa bákan náà. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ọ̀rọ̀ obìnrin ó ti lọ, ó ti lọ, ó ti lọ. Ẹ̀ẹ́dẹ̀ ti mọ bí gbogbo ẹ̀ ṣe ń lọ náà, ṣùgbọ́n ẹ má gbàgbé pẹ̀lú tẹ̀lé Three Crowns. Ẹ má gbàgbé wípé ẹ lè tẹ̀lé Ọ̀rọ̀ Obìnrin, Ọ̀rọ̀ Dọ́tọ̀ Obìnrin lórí Instagram, Ọ̀rọ̀ Obìnrin lórí Facebook. Ẹ lè tẹ̀lé Ronke Giwa @RonkeGiwa1. Ẹ lè tẹ̀lé Fọlákẹ́mi Mighty @Fọlákẹ́miMighty_. Ẹ ṣì máa bá wa bọ̀, à ń lọ lórí Ọ̀rọ̀ Obìnrin lẹ́nìí tó pẹ́ ẹ̀ṣẹ̀ ẹ̀ ṣe tuntun tí àyín kẹjọ kò tiwa nítorí à lọ anywhere, a sì ní some minutes. 07042420669.
So even if you haven't had the opportunity to call in or a chance to get through to us, send a text message. We like to read from you.
Àwọn tó ń wà lórí social media, a kí yín o, ànífẹ̀ẹ́ yín gidi gan ni.
Ẹ ṣé o, thank you so much.
Àwọn tó wà lórí YouTube, a kí yín náà bákan náà. Ẹ ṣe mọ̀ wípé sórí ọ̀rọ̀ ọkọ àtìyàwó, ó máa ń dùn níbẹ̀rẹ̀, do you understand? People go like, "Oh, ẹ ọkọ mi, mo like ẹ, mo trust ẹ," but tí reality tó bá bẹ̀rẹ̀ sí ní come up.
A ní message kan. A ní message kan lọ́wọ́ ẹ̀, thank you so much. Ẹ forúkọ yín sí o, wọ́n ní, "I'm the head and believe me, I have the golden edge in deciding over that. Though out of trust nìyẹn o, I will tell her and do it without her consent."
Mi like yẹn.
Ọ̀rọ̀ head yìí Bójúbójú lẹ fẹ́ fi.
Mi like yẹn. Wọ́n ní Èmi orí ni mí, orí ni mí, so mo lè sọ wípé nǹkan tó bá wù mo lè ṣe pẹ̀lú àwọn ọmọ mi, ṣùgbọ́n má gbàgbé, ẹ̀yin kọ́ lẹ gbé àwọn ọmọ ìfọ̀nà ìmọ̀, ẹ̀yin nìkan dẹ̀ kọ́ lẹ ní ọmọ. Ẹ ṣe fún mi bẹ́ẹ̀ bá ṣe fẹ́ kémi náà ṣe fún mi. Bọ́rọ̀ ní ayé ṣe rí nìyẹn.
Thank you. Do unto me as you like for me to do to you.
Tí ìyàwó yín náà tó bá mi tẹ́ ẹ mọ́ díẹ̀ ní táwa fẹ́ ṣe fẹ́yìn ọkùnrin, ṣùgbọ́n tí ìyàwó yín náà bá lọ ṣe nǹkan tí tó show wípé kò trust you, you won't like it.
Tàbí o. Ẹ ní like ẹ now. You won't like it.
A dúpẹ́ lọ́wọ́ yín.
Okay. On that note, to say thank you so much for listening to Women Matters this week. Thank you for your contribution. Thank you for your participation. We're grateful to you. Don't forget to follow us on all of our social media platforms at Oro Obìnrin, where you can get more information and details on what we're going to do next.
Bákan náà, à ń retí àtẹ̀jíṣẹ́ yín o. Tẹ́ bá nìkan tẹ́ fẹ́ ká bá yín dá sí, abẹ́kan fẹ́ sọ anything, ẹ ti mọ̀ pé ẹ̀yin ẹbí wa àti ẹ̀fẹ́ kẹ́ jìnnà sí ara. 07042420669, nọ́mbà tí wọ́n máa pè wá sí lórí ètò yìí náà nìyẹn, àti wípé nọ́mbà tẹ́ lè fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí nìyẹn lórí ètò yìí. Ó tún dọ̀sẹ̀ tó ń bọ̀ lágbára Ọlọ́run.
I'm Ronke Giwa Onafuwa.
Àti rí yín. And I am Fọlákẹ́mi Mighty.
Bye.
Bye, we love you.